Adúpẹ́ fún Ọlọ́run ọba, òun náà ni ọba kan ṣoṣo tí ń bẹ, òun náà sì ni ó máa bẹ lọ láíláí. Abẹ́ àwọn tó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìgbẹ̀dẹ̀ kíyàmù. Èyí tí a fi rán àwọn létí ní òní, òun náà ní nípa fìtínà tí ń ṣẹlẹ̀ lọ́tún lósì lórílẹ̀ wa Nàìjíríà. A ó rí pé ní àwọn kan bẹ tẹ́ ń pè ní IPOB, wọn ò pọ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n kéré, wọn ò pọ̀, wọ́n tún ya dìdìrìn, wọn ò tún gbọ́n. Àwọn eléyìí ní ń ṣègbìyànjú láti rí pé ní wọ́n pín orílẹ̀-èdè yìí sí méjì. Kí wá ṣe bá nìkan, wọ́n wá ti gbé ìgbéwọ́, wọ́n ti gbé ìgbésẹ̀ tó burú dípò pé ní gbogbo ọlọ́pàá ní ń pa nísì, gbogbo ilé àwọn ọlọ́pàá ní ń súnná. INEC tẹ́ ń dìbò á ń tí sun gbogbo ọ́fíìsì wọn ná. Bákan náà mùsùlùmí tó wọ́n bọ́ sọ́wọ́ wọn, ẹ̀rí pé ní Ahmad Gulak òun náà bọ́ sọ́wọ́ wọn ti pa. Àwọn tí ẹ pa àmọ́yé wọn kò ló ń kà. Wọ́n wá tún kéde pé ní káwọn èèyàn má jáde ní Imo State. Tẹ bá wò fún àwọn tí wọ́n ronú, in tí wọ́n fi yẹ pé ní ìjọba míì tún bẹ lábẹ́ ìjọba. Bẹ́ẹ̀ ni pé láàfẹ́ ní ìjọba méjì. Ẹ̀san àwọn eléyìí ní kíjọba ó fìyà jẹ wọ́n tààrà yà. Inú wá dùn pé ní olórí ó sì àwọn àlàyé tí ó dùn mọ́yàn nú tí wọ́n bá ilé lò ó wípé ní oògùn tá lò fún wọn yóò ṣe dédé àìsàn tí ń ṣe wọ́n. Àwọn kan bẹ̀rẹ̀ sí kéde, wọ́n bẹ̀rẹ̀ sí orojọ́ pé ní kí ló dé tó lórí òfin sọ gbólóhùn bá àwọn sì ń pààyàn, àwọn èèyàn sì dákẹ́. Bó tilẹ̀ pé ní ọ̀kan ó wà nínú wọn, nínú àwọn àgbà wọn tí ń rorí, tí ń ronú, òun lọ́wọ́ sí ti ń ṣẹlẹ̀. A gbọ́dọ̀ sọ ilé ìmọ̀rọ̀. Àwọn kan nínú wọn tí ń ronú, tí ń rorí, wọn ò bá ń tí ń wí gbọ́, wọn ò sì tẹ́lẹ̀ gbogbo tí ń wí, tí ń sọ. Eléyìí kò ní fún ìjọba ní àyà ti fi wọ́n lẹ́lẹ́. Ẹ̀rí pé ní fìtínà ti lọ lọ́pọ̀. Àwọn gbọ́mọgbọ́mọ, gbẹ̀yàn gbẹ̀yàn tí àyàn kìí ṣe gbọ́mọgbọ́mọ mọ́. Ẹ̀rí pé ní Niger, ìlú tá ń pè ní Tígí, nǹkan bí 200 ọmọ ní ẹ ti kó lọ tí ń bẹ lọ́wọ́ wọn ní ìsìn bá ń ṣe ń sọ̀rọ̀. Àwọn ọmọ Ìsìlámíyà, ní tí ń ṣẹlẹ̀ ní Zamfara lọ kánrin, Katsina lọ kánrin, Borno àti tó rọ kiri kárin náà kánrin. Gbogbo fìtínà wọ̀nyí, ó yẹ kí ìjọba rẹ̀ gbé ìgbésẹ̀ tó dáa, ìgbésẹ̀ tó yàtọ̀ sí gbogbo ìgbésẹ̀ tó ń gbé tẹ́lẹ̀. Torí iná IPOB, iná fìtínà ńlá ni. Kùránì sì tọ́ fún pẹ̀lú gbogbo wọn tí wọ́n wá fìtínà nínú wọn yìí, pípa ló tọ́ sí wọn. Pípa, kí wọ́n jẹ lápá, kí wọ́n jẹ lẹ́sẹ̀, kí wọ́n pa wọn, kí wọ́n sọ sẹ́wọ̀n, ẹ̀wọ̀n gbére. À ń sì sọ fún àwọn mùsùlùmí pé ní gbogbo wa, a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ tó yẹ tó tọ́ lẹ́nìkọ̀ọ̀kan wa. Ìdí pé ní gbogbo wa, ká bẹ̀rù Ọlọ́run Ọba, kárí pé láti tẹ̀lé Al-Kùránì àti súnà òjíṣẹ́ ńlá Muhammad sallam. Bẹ́ẹ̀ yóò tẹ̀ kú nínú fìtínà yìí, ó jẹ́ pé ló kú lórí ìlànà Ànábì wa Muhammad sallam. Ẹlẹ́ẹ̀kejì, ká nífẹ̀ẹ́ ara wa, ká nífẹ̀ẹ́ ara wa, ọmọ ìyá Islam tọ́pọ̀lọpọ̀ yẹpẹrẹ, ó yẹ ká lò ó, àsìkò rẹ̀ bí tó. Ó yẹ ká sọ́ra ọlọ́kan, Ọlọ́ni aṣọ kan, kò sọ́gbọ́n bá lè ṣẹ́gun àwọn tí wọ́n ń ṣẹ́gun wa tí ń jà ológun lọ́sàn lóru tá a bá ṣọ̀kan. Fìtínà ìṣọ̀kan yìí gan, òun gan tó lọ́tọ̀, òun gan tó fìtínà. Torí náà nǹkan gbogbo àwọn tẹ́ ń pèrí Ọlọ́run ọba tá ń pè la ilaha illallah Muhammad Rasulullah, a gbọ́dọ̀ ṣọ̀kan. Lẹ́yìn àwọn Ṣíà, àwọn tí wọ́n ti takò òjíṣẹ́ ńlá Muhammad sallam àtẹ̀kọ́ rẹ̀, a gbọ́dọ̀ ṣọ̀kan kábà dójú kọ gbogbo fìtínà yìí. Lẹ́yìn náà, ká kún fàdúà. Kò sí ní tó jọba àdúà lọ. Ọlọ́run ọba ní ká pé o, ó sì dáhùn. Ká máa pe Ọlọ́run ọba lọ́sàn-án, lóru, láàárọ̀, ká gbààwẹ̀, ká sì sàárà. Torí orílẹ̀-èdè yìí tó jẹ́ Nàìjíríà yìí, à níbò mí jùlọ. Tí fìtínà bá bẹ́ẹ̀lẹ̀, tógún bá bẹ́ẹ̀lẹ̀, kò síbi tá lọ. Àbí Ọlọ́run ọba àti ọlá rẹ̀ ga, kó mọ́sà ìṣògùn fìtínà tó wà lọ́ọ́lọ́ yìí, àtàn fìtínà míì náà táàmù. Àmín.